أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, asàsálàtù fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run, ìkẹ́ rẹ, ọlà rẹ tí ó máa lọ gbére bániṣẹ́fà Ànábì wa Muhammad àti gbogbo àwọn aráalé ẹ̀ pátá yányán. Ọlọ́run ò, gbogbo àwọn olóore wa, Ọlọ́run bá ní dúpẹ́ fún wọn. Ìyá àti bàbá, àwọn àfa, Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn. Bàbá oníwàásí àgbáyé, bàbá mi Muhyiddin Ajani Bello, bá ní dúpẹ́ fún bàbá náà. Àwa kíra wa kí bárúkọ ọjọ́ ńlá o. Gbogbo mùsùlùmí lágbàáyé, àlékún àlàáfíà ara, àlékún ọlá, àlékún ọlá tí ó máa lọ gbére, Ọlọ́run mọ́ṣá ṣe fáwa náà. Láàárọ̀ ọ̀rọ̀ tá ń bá bọ̀, òun náà ní déédéé láàrin wa. Ìjẹ́ déédéé ń bẹ láàrin wa? Bó o ní déédéé ṣe fẹ́, kí ni wọ́n ń pè ní déédéé gan? Òun náà ní equality, ká ṣe gbogbo ẹ̀ kó balance. Ọlọ́run wá ń sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní yá ayú alladhina amanu, mo pè yín tẹ́ nígbàgbọ́ sí mi Ọlọ́run, kúnú kọ̀wámínà lillahi ṣuhada bilikisti. Ọlọ́run ní ẹ ṣe déédéé láàrin ara yín. Ẹ wá máa jẹ́ àkọ́kọ́ déédéé náà ní pé ẹ̀tọ́ èmi Ọlọ́run, ẹ ṣe déédéé sẹ́mi Ọlọ́run ọba tí mo ṣẹ̀dá yín. Ẹ fún mi lẹ́tọ̀ọ́ mi, ẹ gbà fún mi. Ee, gbogbo wàhálà tí mo ṣe lé yín lórí, ẹ má fi mọ ẹlòmíì, èmi Ọlọ́run ní ẹ fi mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, wàlá yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu. Ọlọ́run ní ẹ ṣe déédéé láàrin ara yín, ẹ má yan ara yín jẹ. Nígbà míì, Ọlọ́run ní bẹ́ẹ̀ bá fẹ́ ṣe déédéé, ẹni tí ò gbà tiyín, tẹ̀sí mọ̀ pé kò gbà tiyín, ẹ ṣe déédéé sọ́dọ̀ rẹ̀. Tá a bá fẹ́ tú déédéé, a máa sọ̀rọ̀ nípa òdodo. Bá a bá ń tú déédéé, a máa sọ̀rọ̀ nípa ẹ̀tọ́ tí ń bẹ láàrin ara wa. Ẹni tá a mọ̀ pé kò gba tiwa, àmọ́ wọ́n kọ́rọ̀ rẹ̀ déwájú wa, Ọlọ́run ní ẹja fún lẹ́tọ̀ọ́ rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ wa. Wọ́n torí pé kò gba tiẹ̀, àwọn ará àdúgbò kan wọn àdìbò fún yín, ẹ wá níyẹn wọ́n sì gbádùn wa, ẹ wá ṣe dáadáa sí wọn tẹ́ fi lòjọba tán, àwọn náà ò ní yé ṣépè fún yín. Ọlọ́ni wala yajrimannakum shana'anu qawmin ala. Ọlọ́ni ẹ má dá wọn kan sí kẹ́ ẹ má wá ṣe dáadáa sí wọn, ẹ má dá wọn kan sí kẹ́ ẹ má faburú rántí wọn. Ọlọ́ni ẹ ṣe déédéé gbogbo ẹ̀tọ́ kálukú wa. Ọlọ́ni ká má yanra wa jẹ. Ọmọ ìyá mi tó ń gbọ́ mi, ee, ṣá yanra wa jẹ àbá yanra wa jẹ? Ayanra wa jẹ fá àtúnwá yanra wa jẹ, ayanra wa ta. Gbogbo àwọn aṣíwájú, bó lẹ ṣe fẹ́ ṣe ń wájú Ọlọ́run? Ìwọ ọmọ ìyá mi, ṣáṣíwájú ni ìwọ náà. Ṣé wọ́n tó ń gbọ́ mi só ń síwájú lẹ́nìí? Àwọn èèyàn kan ń bẹ lẹ́yìn rẹ, ṣé wọ́n ń ṣépè lé ọ ni àbí wọ́n ń ṣàdúrà fún ẹ? Ó dà máa gbọ́, bó bá fẹ́ mọ̀ bó ṣe tó, béèrè lọ́wọ́ àwọn ọmọ tí ń tẹ̀lé ẹ, béèrè lọ́wọ́ àwọn ọmọọṣẹ́ rẹ, ìwọ olówó, béèrè lọ́wọ́ àwọn ọmọ tó gbà sábẹ́ pé ẹ dákun, ṣé mo ṣe déédéé láàrin yín? Ó wàá mọ̀ bó ti jẹ́ gan. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu. Ọlọ́ni ẹ̀ mọ́ yanra yín jẹ, déédéé ni ẹ yanjú láàrin ara yín. I'dilu aqrabu littaqwa. Ọmọ ìyá mi ti ń gbọ́ mi, ọlọ́ni bẹ́ẹ̀ bá ń ṣe déédéé, ẹ ṣe déédéé láàrin ara yín, kódà déédéé gan-an lọ́dọ̀ èmi Ọlọ́run, ó súnmọ́ pé bẹ̀rù Ọlọ́run. Ẹnìkan ò ní bẹ́ẹ̀ kò ní máa ṣe déédéé, olódodo ni. Ẹnìkan ò ní máa fún yàn lẹ́tọ̀ọ́ rẹ̀ pé lágbájá gbẹ̀tọ́ rẹ̀, mọ́jẹ́ ń jègún mọ́yá, ee, mọ́jẹ́ má la ìlà ìlàlà, mọ́jọ́ òròǹrò, mọ́jọ́ fọ́ mẹ́ran. Déédéé láàrin wa, ẹ dákun, bó ló ti rí? Ọmọ ìyá mi ti ń gbọ́ mi, ta ló yàn jẹ lọ́wọ́ yìí?
Ó rí i pé mo béèrè ní last week náà, ta lẹni tó yàn jẹ? Padà lọ bá wọn bó o bá fẹ́ lálẹ́. Àwọn èèyàn kan tí wọ́n ṣáájú, tí wọ́n yàn yàn jẹ, tí wọ́n yàn ayé jẹ, bó o nílé wọn ti rí lónìí. Gbogbo àwọn èèyàn kan tí wọ́n jálábòsí láyé, bó o làlámọ̀rí wọn ti rí lónìí. Wọn ló kọ mọ́ àwọn ọmọ wọn ò jẹ́, kódà wọ́n ń bínú pé àwọn bàbá wọn balẹ̀ jẹ́ láyé. Ọmọ ìyá mi, ìdìlú wa aqrabu littaqwa, déédéé láàrin ara wa. Ọlọ́run ní ká ṣe déédéé. Ànábì wa Dáúdà, ànábì Ọlọ́run ní. Ọmọ rẹ̀ Sùlẹ́ìmánà, ànábì Ọlọ́run ní. Àṣà bàbá lẹ́sà, àsọmọ lẹ́sà. Àpè Dáúdà, àpè lẹ́ni wa gbé ọlọ́láwọ̀ Ọlọ́run. Dáúdà rán níṣẹ́, àṣẹ lẹ́ni ẹ̀sà lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ náà la ṣe fún Sùlẹ́ìmánà. Àpò náà ṣiṣẹ́ òṣìṣẹ́ wa ni, àwa àpò náà àṣẹ lẹ́ni ẹ̀sà láyé. Ọlọ́run ò, irú oore tó ṣe fún Dáúdà, wọ́n ṣàṣe bẹ́ẹ̀ fáwa náà. Jẹ́ àlọ́lá alukurani pẹ́ láyé, káwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ wa káwọn náà máa lò ó nídìí alukurani. Ọlọ́ni wa Dáúdà wa Sulaimana idh yahkumani fil arshi. Ànábì wa Dáúdà, iṣẹ́ tí ń ṣe náà ni pé ń dájọ́. Àmẹ́jọ́ tí máa dá, máa dájọ́ òdodo ni. Ìwọ̀n máa dájọ́ lọ́tún bí wọ́n náà ti ń dájọ́, bí wọ́n ti máa kọ́rọ̀ wá síwájú wọn náà. Ẹlòmíì làákàyè rẹ̀ ó ti fò lọ, kò dájọ́ rírí láyé. Ẹlòmíì ọlọ́pàá ni. Àwọn ọlọ́pàá, Ọlọ́run bá ní dúpẹ́ fún gbogbo wọn. First complainant láyé, òun ni wọ́n máa ń ṣáìdì, torí pé òun ló kọ́ dọ́dọ̀ wọn, ó sì ti fún wọn lówó. Wọ́n wà lọ bẹ́ni tó jàre, wọ́n á fẹ́ gbẹ́jọ́, wọ́n wà ní kó bọ́ síbí. Bí wọ́n ti ń lu ni wọ́n máa tì wọ́n lọ tì í mọ́lé. Ẹ̀ dájọ́ rí, ẹ̀ ṣe déédéé o. Èdìlú wa aqrabu littaqwa. Ọlọ́run ni ẹ ṣe déédéé láàrin ara yín. Ànábì wa Dáúdà, òun ibẹ̀ láti ń bọ̀. Ìwọ̀n ń dájọ́, ó gbaṣẹ́ náà, ń dájọ́, ń dájọ́ òdodo lọ. Ọlọ́ni wa Dáúdà, ànábì wa Dáúdà yìí, wa Sùlẹ̀mánà, àtọmọ rẹ̀ Sùlẹ̀mánà, òun náà ń dájọ́. Ọlọ́run wá fẹ́ fi ara tiwa, ara rẹ̀, oríire rẹ̀, la ilaha illallah, àmì rẹ̀, ó fẹ́ fi hàn fún ànábì wa Dáúdà irú òre tá a ṣe fún Dáúdà. Ànábì Dáúdà ò mọ̀ tẹ́lẹ̀. Ìkánú àwọn Fúlàní ó wá ń darán jẹ, ń darán lọ tún, ó wá darán wọnú oko ọkùnrin kan tóun jágbẹ̀. Irú èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, bó ti da màálùú wọbẹ̀, tó da àwọn àgùntàn wọbẹ̀, wọ́n bọ́ sínú oko. Gbogbo wàhálà tí àgbẹ̀ ṣe, gbogbo ẹ̀ ló já sásán. Àwọn màálùú bà gbogbo ẹ̀ jẹ́. Àgbẹ̀ wa débẹ̀ ńjọ́ kejì, màálùú lórí kò rí gbogbo tó ṣe wàhálà lé lórí mọ́. Ó wá lọ rojọ́ fún Ànábì wa Dáúdà. Ó ní wa Dáúdà, ó ní mo wá fẹjọ́ sùn ni, mo wá fẹjọ́ Fúlàní, mo wá fi sùn ọ́. Fúlàní ló dẹran wọnú oko mi, ó wọnú oko mi, wọ́n bà gbogbo wàhálà tí mo ṣe jẹ́. Ànábì wa Dáúdà wá tara, ó ní bẹ́ẹ̀ ṣe lóòótọ́ ni? Fúlàní ní bẹ́ẹ̀ ni, kìí ṣe mi, àwọn màálùú ni wọ́n jẹ́. Wa Dáúdà wa Sulaimana idh yahkumani fil arshi idh nafashati fi ganamul qaumi. Ọlọ́run nígbà tí ràkúnmí táwọn la ilaha illallah tí bàbá Fúlàní ó da màálùú, ó da ràkúnmí, ó da àgùntàn, ó da wọnú oko olóko. Gbogbo màálùú wa jẹ gbogbo ẹ̀ tán. Àgbẹ̀ wa lọ bá ànábì wa Dáúdà. Ó ní wọ Dáúdà, mo wá fẹjọ́ sùn ọ́ ní, dájọ́, ṣèdájọ́ láàrin wa. Inú wa bí ànábì Dáúdà. Ànábì ní dáadáa, ó dáa, tó bá rí bẹ́ẹ̀, wọ Fúlàní, gbogbo màálùú rẹ̀ yányán, èmi ni ràkúnmí rẹ̀ ni, èmi làgùntàn rẹ̀ ni. Ó dáa náà, ẹ kó fún bàbá àgbẹ̀ kó máa kó lọ. Ìwọ náà, ìwọ tó ń tó fi mú ọ tó fi ba ṣe oníṣẹ́ jẹ́, ìwọ náà ò léèrè kan tó fẹ́ jẹ lọ́dọ̀ wa. Wọ́n wá kó gbogbo màálùú Fúlàní, wọ́n kó lọ. Irú èyí tí ń ṣẹlẹ̀ lásìkò yìí, Táwọn láìla táwọn kan ó da ẹran wọnú nínú wàhálà tẹ́ni ẹlẹ́ni ṣe, wọ́n sì palẹ̀ mọ́ gbogbo ẹ̀. Àwọn àgbẹ̀ náà wá ní ó dáa, á máa dájọ́ lọ́wọ́ ara wa ni. Àwọn náà wọ́n ń poison ilẹ̀ ẹlẹ̀, ẹ̀ ṣe déédéé láàrin ara yín. Wọ́n ń poison oko, wọ́n ń poison oko. Bí màálù bá ti jẹ́, màálù ń kú. Bẹ́ẹ̀ ni àwọn náà wọ́n ń ká àgbẹ̀ mórí oko, wọ́n ń sára wọn. Fúlàní tí ń da màálù wá dẹni tí ń gbébọn dání, ó dẹni tí ń mọ́kọ̀ dání, ó dẹni tí ń mú idà dání. Kí ló dé? Wà Dáúdà, ọlọ́ni ànábì Dáúdà, wa Suleimana, àti Suleimana ọmọ rẹ̀, ìdí akumani fil arishi, nígbà táwọn méjèèjì ń dájọ́ nípa nǹkan oko. Ìdí nafashati fi ganamul qaumi. Fúlàní tó da màálù wọnú oko, ó wá ń bínú, ìwà ń jánu mọ́nú, ó lóun ò ní gbà. Ó ní wọ́n Dáúdà, lóòótọ́ ló ti ń dájọ́, èyí tó dá yóò tẹ́ mi lọ́rùn, ìfaramọ́. Anábì Suleiman wá rí i, ó ní kí ló dé ọ̀rẹ́ wa Fúlàní, kí ló dé? Ó ní bẹ́ẹ̀ láabi ni, bàbá rẹ̀ ló dájọ́ òdodo, àmọ́ kò tẹ́ mi lọ́rùn, kò sì dájọ́ bẹ́ẹ̀ rí láyé. Wọ́n gba màálù lọ́wọ́ mi, lóòótọ́ ni mo da màálù wọnú oko olóko, wọ́n ti wá kó gbogbo màálù mi yányán, wọ́n kó fún àgbẹ̀ tó lóko, wọ́n ní kémi ò máa lọlé lásán. Wa Dáúdà wa Sulaimana idh nafashati fi wa Dáúdà wa Sulaimana idh yahkumani fil arshi idh nafashati fi ganamul qawmi wa kunna li hukmi shahidin. Anabi Suleiman, Ọlọ́run fún alálùbáríkà rẹ̀ àti bàbá rẹ̀ náà. Ó wà lọ bá bàbá rẹ̀ tí í ṣe ànábì wa Dáúdà. Ó ní akínyìn o, chief judge, ẹjọ́ tẹ́ ẹ dá, ìwọ bàbá mi, ẹjọ́ tẹ́ ẹ dá yẹn dá púpọ̀. Ọmọ rẹ̀ ó fẹ́ bá bàbá ẹ̀ sọ̀rọ̀, ó wá ń fi làákàyè bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Ó ní wọ bàbá mi, ẹjọ́ tó dá yẹn, ẹjọ́ tó dá ni, àmọ́ mi bá ní ẹjọ́ àgbà bí wò ó, irú màálù tẹ́ ẹ gbà lọ́wọ́ Fúlàní, tẹ́ ẹ kó gbogbo ẹ̀ fágbẹ̀, tẹ́ ẹ wá ní kí Fúlàní máa lọ lé, ha, kò ní foríjì àgbẹ̀ láéláé, ó lè padà lọ bá lẹ́yìn. Mi bá ní ẹjẹ́ àwò báyìí, irú gbogbo àwọn màálù ta kó fágbẹ̀ yẹn, ẹ kó fún àgbẹ̀ bẹ́ẹ̀ kó lọ́ọ́ máa tọ́jú rẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Ẹ wá sọ fún Fúlàní pé kó padà sínú oko táwọn màálù rẹ̀ jẹ yányán, tágùntàn rẹ̀ jẹ, kó lọ́ọ́ máa dáko náà. Níjọ́ tó ko rẹ̀ náà bá wá ga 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 tó tó èyí táwọn màálù jẹ, kó wá lọ pe àgbẹ̀ wá, kó padà wá bí kágbẹ̀ náà wá dá gbogbo màálù rẹ̀ padà fún bíbáyìí, kí Fúlàní náà kó gba gbogbo màálù rẹ̀, kágbẹ̀ náà padà sóko rẹ̀. Ọlọ́ni wa Dáúdà wa Sulaimana idh yahkumani fil arshi. Ẹ wo Dáúdà, Dáúdà ní wọ́n ọmọ mi, wọ́n ló dájọ́ báyìí. Ah, Ọlọ́run mà ṣeun, ó ṣeun Ọlọ́run, ó pè mí lóore, ó ṣe mí lẹ́ni ẹ̀sà láyé, ó tún wá sọ ọmọ mi náà lẹ́ni ẹ̀sà. Ah, àdébí Dáúdà wá rí pé làákà ń bẹ nínú ọ̀rọ̀ tọmọ rẹ̀ sọ, ó bá ṣe bẹ́ẹ̀. Ìjẹ́yìn tẹ́ ń dájọ́ lẹ́nìí, ìjẹ́yìn náà ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ iye ẹni tí ń bẹ láti mọ́lé tẹ́ tì mọ́lé, tí ó ṣẹ̀, tí ó mọwọ́ mẹsẹ̀, ń sì ń bẹ ń bẹ kò rẹ́ni gbà á lẹ̀. Ẹ rojọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọlọ́pàá, Ọlọ́run ló mọ iye ẹni tẹ́ ẹ fi pààrọ̀ olè. Ẹ mọ̀ pólè ni, àmọ́ wọ́n sanwó fún yín, ẹ wá pààrọ̀ rẹ̀. Ẹ la ilaha illallah, ẹni tí ó ṣẹlẹ̀ ni ó máa wà lẹ́wọ̀n, ẹ̀kan gidi ẹ̀ ní ẹ lórin lé ta wà. Ọlọ́run ló mọ iye ẹni tẹ́ ẹ gbá mú láago 8 alẹ́, tẹ́ ẹ wá lọ ń sọ ní station yín pé ẹ kó mọ́rúgà ni, ẹ wá làìlà ẹ lóru lẹ pàdé ẹ. Ẹ dákun, ẹ ṣe déédéé déédéé láàrin wa. Ńbo ló wà? Gbogbo ẹ̀yin adájọ́, ẹ ṣe déédéé láàrin wa. Èyí ṣe tẹ́ ẹ ṣe déédéé mọ́ nínú ẹni tí ń dá wàhálà lẹ̀ láyé, ẹ̀yin lẹni àkọ́kọ́, ẹ̀yin ni. Bí wọ́n bá gbọ́ rẹ̀ ẹ̀yin déwájú yín, ẹ fírí ẹ̀, ẹni ò mọ̀ ẹ lọ. Bí wọ́n bá fún yín lówó, ẹni tó fún yín lówó lẹ́ ṣáìdì.
Ẹni tí ò fún yín lówó, ó di gbére. Ẹ ṣe tẹ́ ẹjọ́ ànábì wa Dáúdà, ẹ ṣe tẹ́ ẹjọ́ Sùlẹ́ìmánà. Bẹ́ẹ̀ bá fẹ́ lálẹ́ tẹ̀ ń retí alẹ́, ìdájọ́ òdodo dọ̀wọ́ yín, déédéé dọ̀wọ́ yín o. Ẹ̀yin ọlọ́pàá, déédéé dọ̀wọ́ yín. Ẹ̀yin àáfàá, déédéé dọ̀wọ́ yín. Ẹ̀yin olówó, déédéé dọ̀wọ́ yín. Hátà màtá, hátà màtá lánàrọ̀ àdìlánù sèrò bíi wàlá náírà lèwòlá tìlẹ̀ àkè àwa náà. Àtàmàtà àwọnú àwọn adájọ́ kò sólódodo láàrin wọn. Àwọnú àwọn adájọ́ kò sóńdédé láàrin wọn. Àwọnú àwọn ọlọ́pàá kò sóńdédé láàrin. Gbogbo èmi láṣáájú ni wọ́n wá ń bú pírẹ́sídẹ́ǹtì, wọ́n ń bú gómìnà. Adájọ́ nù lé tiẹ̀ náà, ìjọ ń ṣe déédéé. Ọkọ ìyàwó tó gbàgbé ìyàwó rẹ̀ síbì kan, ìjọ ń ṣe déédéé. Àtàmàtà bó bá ṣe sìnà pẹ́rẹ́, wọn á béèrè ẹjọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Lánàrá àdìlánù sírùbí wàlánàrà àlìwòlá tìlàkì àwànà. Ìjọ wo la tó fẹ́ róní déédéé láàrin wa? Ìjọ wo la tó fẹ́ ráwọn tí ń dájọ́ déédéé láàrin wa? Àwọn tí ó sọ pé ẹnì so ẹ̀ka lọ àárí wọn mọ́. Gbogbo àwọn activist yẹn ẹ̀ka rí akẹ́yìn náà. Ṣé torí owó lẹ fi ń ṣe àbí torí ara yín? À ń gbọ́ activist náà ní gbogbo yóò múra kankankankan lórí ìwé ìròyìn. Àgbọ̀n kankan mọ́ nísìn. Ẹ̀dá kẹsím ẹ̀ padà pàdé Ọlọ́run. Ọlọ́run ò wọ́n ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo mùsùlùmí lágbàáyé, ẹ bá wa ṣíà ẹ̀ kó lè máa jẹ́ ládàá fún àfa wa Gídádò Maisuna àti wọn náà, ọmọ ìyá mi tó bá bá wa sẹ́ǹdẹ̀ tó sì bá wa ṣíà rẹ̀. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.